Ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá méjì kan, ìyún Conscience of Yorùbá Nation (CYN) àti Oòduà Integrity Network (OIN), wọ́n mà ti ké gbàjarè sí gbogbo ọmọ Yorùbá wípé àsìkò ti tó láti gbárùkù ti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ogun tí àwọn Haúsá ń gbè tí wọ́n sì ń jẹ́ kó di mímọ̀ pé gbogbo ojúlówó ọmọ Yorùbá tòótọ́ ni ló gbọ́dọ̀ wà lẹ́yìn Bọ́lá Ahmed Tinubu lásìkò yìí. Ẹ rántí wípé ní ọ̀sẹ̀ tó kọjá lọ yìí tí ìwọ́de táwọn ọ̀dọ́ tí wọ́n ṣe ìyẹn ọ̀sẹ̀ tó lọ lọ́hùn-ún láti fòpin sí ìṣèjọba burúkú, ibi ìnira àti ọ̀wọ́n gógó tó gba Nàìjíríà, ìlà àwọn ọ̀dọ́ ilẹ̀ Haúsá ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa na àsíá ìyún flag orílẹ̀-èdè Russia sókè, tí wọ́n sì ń sọ pé káwọn ológun kan wá gbàjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nítorí pé ìjọba ẹ̀ òun fi ayé ní àwọn lára. Èyí gan ni wọ́n mà ní gbogbo ilẹ̀ Haúsá ń gbóná sí, tí wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára ilẹ̀ Haúsá iná ti ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ láti gba ìjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí sáà ọdún 4 ẹ̀ tó pé lọ́dún 2027. Ìdí èyí mà ní ẹgbẹ́ Oòduà Integrity Network nípasẹ̀ ààrẹ wọn Olóyè Adéwálé Adéọ̀sùn àti akọ̀wé wọn Ọ̀gbẹ́ni Ìgè Kílàńkó iná fi fàtẹ̀jáde síta o wípé kí ni ẹ̀ṣẹ̀ Bọ́lá Ahmed Tinubu láàrin ọdún kan àti oṣù 3 tó fi ṣèjọba tó fi di pé wọ́n ń pariwo pé kán gbàjọba kúrò lọ́wọ́ ẹ̀. Wọ́n ní kí ni Tinubu ṣe láàrin ọdún kan tí Buhari ò ṣe lọ́dún 8? Wọ́n ní kí ló dé pẹ̀lú bí ìnira àti ìyà bó ṣe pọ̀ lásìkò ọdún 8 Buhari? Ó ní gbogbo àwọn ọmọ Haúsá àti àgbààgbà Haúsá wọn àṣe bí ipá wọn rí, wọn àṣewọ́de, wọn sì ní kólógún fipá gbàjọba. Wọn ló ṣe wá jásìkò tí ọmọ Yorùbá wà ń bẹ̀ láàrin ọdún kan ni wọ́n ń fariwo bọ ẹnu. Wọn ní tó tiẹ̀ wá bà wọ́n nú jẹ́ ni pé àwọn ọmọ Yorùbá kan wọ́n tún ń ṣàtìlẹ́yìn fáwọn tó ń gbógun ti Tinubu. Wọn ní bí gbogbo èèyàn bá tiẹ̀ ń takò Tinubu ṣé inú ilé ẹ̀ ló yẹ kí ọ̀tá ti wá ní. Ẹgbẹ́ Oòduà Integrity Network wá ní àwọn ṣetán o láti dáàbò bo Tinubu, àwọn sì ń ké sí gbogbo ọmọ Yorùbá tòótọ́ pé ogun ló délẹ̀ yìí o, ìyẹn kì í ṣe ogun oníbọn àbí àdá, ṣùgbọ́n ogun àtìlẹ́yìn ló délẹ̀, kí gbogbo wọn kó dìde kó ṣàtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nínú ọ̀rọ̀ tiwọn, ẹgbẹ́ Conscience of Yorùbá Nation CYN tí Abáàgùn Kọ́lé Ọmọlólú tó jẹ́ olùdásílẹ̀ wọn jẹ́ kó dimọ̀ pé àsìkò ti tó kí gbogbo ọmọ Yorùbá kó dìde láti jà fún Tinubu, kán wà lẹ́yìn ẹ̀ gbẹ́ngbẹ́ng, kó sì fi yé gbogbo àwọn tó ń gbógun tì ní ilẹ̀ Haúsá pé ọmọ àwọn ni o, àwọn yóò sì wà lẹ́yìn ẹ̀, àwọn yóò dúró tì í kí agbami òṣèlú kó má bàa gbé lọ.